Hello everyone, welcome to Toyeen Talks. For watching till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Rí wípé Muyideen, Àgbàlá Gabriel yìí ṣe kí ni ó ṣe Muyideen lóore, ṣó ti yé yín? Ó wá jẹ́ oore public fund, àbó jẹ́ pé oore láti inú àpò Àgbàlá Gabriel, oore lóore ń jẹ́, ṣó ti yé yín? Èèyàn ló dẹ̀ ń múyàn mọ̀nìyàn, ṣó ti yé yín? Whichever, because àwọn kan sọ wípé mix it with little bit of English. I will do that. Okay, Rx Bukola sister ní mix it sis. Okay, àwọn kan ní oore wípé oore tí Àgbàlá Gabriel ṣe, pé oore kì í ṣe pocket ẹ̀ ló fi ṣe, public ni. Whichever, it doesn't matter. Oore pocket àti oore pé he was asking for fund is still help, because if somebody comes out to be asking for helping you, to be asking for fund from his or her own fan, it's kind of help as well, because it's not your own fan, it's the person's fan. Okay, so we count it as help as well. So wọ́n ṣe ní oore àná ọ̀dà, ó dẹ̀ di bó ṣe dà yẹn, ṣó yé yín? Kò sẹ́ni tó sọ wípé Àgbàlá Gabriel ṣe nǹkan tó dáa, a sọ pé ó dáa. Kò sẹ́ni tó, kò sí bá ṣe fẹ́ rìn láyé yìí tí orí ò ní mì. Kò sí bá ṣe fẹ́ rìn tí orí ò ní mì láyé yìí, and nobody is perfect. But on this social media, I noticed something. Àwọn ènìyàn, wọ́n máa fi ìṣòro tiwọn sílẹ̀, ohun tó ń ṣe àwọn gan ó pọ̀ ju ohun táwọn gan ń dá sí lọ. Wọ́n máa ń ṣe bẹ́ẹ̀ ni pé àwọn jẹ́ saint, àwọn làwọn mọ̀rọ̀ ń sọ jù láyé, àwọn òṣèré. People are like that sometimes, tó máa ń behave bẹ́ẹ̀ nílé ayé yìí. Ṣe rí, nígbà míì tí ènìyàn bá ṣe nǹkan, tó bá ti sọ pé sorry, ẹ jẹ́ ká máa gba sorry yẹn gbà míì. Ẹni yẹn ti mọ̀ pé okay, nǹkan tí mo ṣe wrong, okay, then let me say sorry, and the person already said sorry. To me, I think we should accept that sorry, because èmi ò tún mọ nǹkan tí èèyàn tún máa wá lẹ́yìn sorry. Mi mọ̀ nǹkan tí èèyàn bá tún máa wá lẹ́yìn sorry. Ẹ bá gbọ́ wálé love and like, ẹ bá gbọ́ wálé love and like. Èmi ò tún mọ̀ nǹkan tí èèyàn tún máa wá lẹ́yìn sorry téèyàn bá ti sọ pé sorry fẹ́ fún ẹ̀dá bẹ́ẹ̀. Ṣe rí kí n tó ṣẹlẹ̀ yẹn, ó láwọn nǹkan kan tí mo rí nípa nǹkan tó ṣẹlẹ̀ yẹn, tí mo rí tó surround àwọn nǹkan tó ṣẹlẹ̀ yẹn. Bẹ́ẹ̀ tí mo bá ń sọ̀rọ̀ sí wọ́n ní Star Girl tún dé. Ṣẹ̀rí tí bá ní mo fẹ́ máa sojú abẹ́ ń kojú, wọ́n máa ní mo tún dé, mo tún pé mo tún dé, mo tún dé, mo tún dé. Ṣó ti yé yín? Because kò sẹ́ni tó kọjá ìbáwí níwájú mi, mi ní parọ́ fún yín. In fact, ó lórúkọ tó yẹ tí mo fẹ́ fi title chat mi. Ẹ̀mú kọ̀wé pé Star Girl má tí ì ṣe bẹ́ẹ̀, ṣì ní sùúrù náà di next week, kò sì tún wo nǹkan tó fẹ́ ṣẹlẹ̀. Ṣó ti yé yín? Ó lórúkọ tó yẹ kí n fi title chat mi. Èmi ò rányàn ṣẹ́ o, èmi ò bẹ̀rù. Ṣó ti yé yín? Èmi ò dẹ̀ kó àbòsí jẹ. Bẹ́ẹ̀ bá pé 100 lórí mi, màá fèsì gbogbo yín lẹ́yọ kọ̀ọ̀kan. Ọlọ́run, èèyàn kan lè sọ pé bóyá èèyàn kan ní fans, bóyá wọ́n fẹ́ máa ṣe nǹkan, bó ṣe máa rí ní side ọ̀dọ̀ ẹ ó yàtọ̀ sí bó ṣe máa rí ní side ọ̀dọ̀ tèmi. Ó yẹ àbí òye kò kan èmi. Ṣó ti yé yín? Èèyàn ní fans, èèyàn 1 million wò, kò kan mí. Èèyàn 1 million lè máa wọ̀ ẹ́, kó ṣe nǹkan kí n bá ẹ wí. Ṣó ti yẹ? Ó lè ṣe nǹkan kí n bá ẹ wí. Èmi ò kẹ́ pẹ̀lú èèyàn 1 million tó ń wò ẹ́. Ṣé nǹkan tí mi sọ yé ẹ? Nǹkan tí èmi sọ lèmi care about. Ṣé nǹkan tí mi sọ yé yín? Bẹ́ẹ̀ mo fẹ́ wò di next week again kí n tó tún sọ̀rọ̀ ni. Ṣó ti yé yín? Mo fẹ́ wò di next week again kí n tó tún sọ̀rọ̀, because tí n bá dá ọ̀rọ̀ yìí lẹ́ǹsìn, gbogbo nǹkan tó máa tún máa yàtọ̀ lórí Facebook, because nǹkan tí n bá ń sọ ló máa ní nǹkan ló máa change sí ní nǹkan tí ìfẹ́ ṣe ni. Because tí n bá title ẹ̀ sí, tí n bá ṣe ń sìn, ẹ máa rí pé ọ̀rọ̀ mi lẹ́ máa sọ. Mi dẹ̀ ní wojú anybody. Ọlọ́run, mi ní wojú anybody. Ẹ bá dẹ̀ wá, má dẹ̀ máa fún everybody lẹ́yọ kọ̀ọ̀kan ni. Máa fún yín, máa gbéjókòó tì yín. Tí bá lọ bí iṣẹ́, tí bá dé, máa fún gbogbo yín lẹ́yọ kọ̀ọ̀kan, máa fún yín lẹ́yọ kọ̀ọ̀kan, ẹyọ kọ̀ọ̀kan, ẹyọ kọ̀ọ̀kan. Wàláì, mi ní dákẹ́. Ọ̀tẹ̀ yìí mo ti mí nìyín, mi ní dákẹ́. Máa fún everybody lẹ́yọ kọ̀ọ̀kan ni.
Mo ṣe fẹ́ ṣe nìyẹn. Anybody máa fún yín lẹ́yọ kọ̀ọ̀kan ni. Ṣó ti yé yín? So èmi ní opinion tèmi. Ṣe get kan tí mo mean? Opinion mi ó yàtọ̀ sí opinion ẹlòmíì. Ẹ get nǹkan tí mi ń sọ? Opinion wa kì í ṣe the same. Yeah, freedom of expression, because ṣe rí bàbá Táíwò yìí, èèyàn ní máa yìí o, èèyàn dáadáa ní máa yìí. Ṣe rí gbogbo ẹ̀yin tẹ̀sí lẹ́yìn tágbàlá Gabriel bẹ̀bẹ̀ tán, tẹ̀sí tún ṣà ń wá one or two things sọ, ẹni lọ́wọ́ gan o, ẹ dì mẹ́rù gan o, ayé yín ò dẹ̀ dáa. Ẹ fẹ́ máa wá sórí screen kẹ́ máa pretend bẹ́ẹ̀ ni pé ilé ayé yín da, ilé ayé yín wà pa. Gbogbo yín lẹ ní tàbí ṣùgbọ́n tó ń worry ayé yín, ẹ gbé yẹn wá. Tẹ́ bá ti rí pé nǹkan kan ṣẹlẹ̀ lórí media, nǹkan yẹn ní gbogbo yín ṣáà máa fẹ́ tẹnu mọ́, máa fẹ́ máa sọ, máa fẹ́ máa sọ, máa fẹ́ máa sọ. Ẹ dẹ̀ ní rán tayé tiyín, ayé tẹ̀yìn dẹ̀ bàjẹ́, ayé tiyín bàjẹ́. Kò sẹ́ni tó da jù lórí media. Kò sẹ́ni tó da jù lórí media pé èmi mo da jù, èmi mo nice jù, mi ò kì í ṣe mistake. Kò sí, kò sẹ́ni tí ò kì í ṣe mistake. So mi ò fẹ́ máa gbọ́ pé èèyàn kan ló da jù, mi ì like ẹ̀ kẹ́ máa sọ pé èèyàn kan ló da jù, èèyàn kan ló ṣe pé kinní kan jù, èèyàn kan ló bàbá yẹn ló da jù, àǹtí kan ló da jù. Kò sí àǹtí kan tó da jù, kò sí bàbá tó da jù. Gbogbo everybody ló ní lọ́wọ́, kò sẹ́ni tí ò ní lọ́wọ́. Ṣóyè yín? Tèmi ò wá kí n like àwọn idea pé kí nǹkan ṣẹlẹ̀ láàrin èèyàn méjì, ká dẹ̀ rò pé bóyá wọ́n ti parí ẹ̀, kó dẹ̀ yẹ pé irọ́ ni, kò hàn parí ẹ̀ dénú, tó jẹ́ pé ẹni yẹn ṣì ń wá ìṣubú. Lówe lówe ni ó máa kọ́ fi ṣe é náà o. Ẹni tó bá yé ló máa yé. Tó bá di next week tí bá wá rí, màá wá là á mọ́lẹ̀ gangan. Ṣó ti yé yín? Màá sọ, màá kọ́ sọ lówe lówe. Ẹni tó bá ní òwe ẹ̀ kó mú òwe ẹ̀. Èmi ò kí ń like pé kéèyàn ṣe bẹ́ẹ̀ nípò òun bá yàn parí ìjà, kéèyàn máa bá yàn fẹ́ yín, kó dẹ̀ yẹ pé ìṣubú ẹni yẹn lòún wá. Abẹ́ẹ̀rẹ̀ rí tó bá yá tí wọ́n tún ní stargẹ̀ tún dé o, tó bá tí wọ́n ti ní mo tún ti dé o, ó tún ti jẹ́ kínní o, ó tún ti ń dé o, ó tún ti sọ kínní kan o. Èmi ò kí ń like irú àwọn ìwà bẹ́ẹ̀ o. Kéèyàn bá yàn rẹ̀, kéèyàn bá yàn fẹ̀yìn fẹ̀yìn irọ́, kéèyàn bá yàn fẹ́ ṣe pé kínní, tó dẹ̀ yẹ pé irọ́ ni, dáńfọ́ ẹni yẹn ló ń wá. Ìsọyọdé ti rí rẹ̀ ni wọ́n ti mẹ́ni tí mò ń bá wí. Ẹ́ èmi ò máa kí ń láì gbogbo àwọn ètekéte yẹn, àwọn ará kínní wọn máa kètékéte àbòsí, kínní kan kínní kan kínní kan kínní kan, irọ́ dẹ̀ ni. Dáǹfọ̀ ẹni yẹn ló ń wá. Mi ti dárúkọ o, ṣé mo ti dárúkọ ni? Ó mọ́ra ẹ o. Dáǹfọ̀ ẹni yẹn ló ń wá. Irọ́ ló dẹ̀ ń pa, irọ́ ló ń pa. Ọmọ amẹ́rẹ́rìn ṣe ó ṣàfẹ́ kàn gbé wálẹ̀ torí ó fẹ́ wà on top. Orí níbi rival ẹ, àbí orí Àgbàlá Gabriel bíi rival ẹ, àbí rival ẹ ló ṣì ń rí bíi rival ẹ. Ó ṣàfẹ́ kàn sọ wípé ìwọ ló mọ̀ kàn ń ṣe jù láyé, àbí ó fẹ́ kàn máa sọ pé ìwọ nìkan ló mọ̀ ń ṣe jù. Ó sì ń rí bíi rival ẹ pé bọ̀bọ́ yìí sì jẹ́ rival mi. Àwọn tó máa ń ṣèèyàn gbàyàn, aṣenibánidárò, ẹ jẹ́ ká sá fáwọn aṣenibánidárò. Ilé ayé le. Ẹlòmíì ó máa ṣe èèyàn, ẹlòmíì ẹ̀ nímọ̀ pé òun ló ń ṣe yín. Ẹ máa bá rẹ́rìn, ẹ máa ní, "Ah, I love you, sir. Ah, you are the best. You know I love you very much, sir. Ah, I can't believe I love you, sir. Ah, I come to visit you in your office today. Hey, you are a good person, sir. Ah, ẹ̀yin lè dájú. You are a nice person."
Ayé tó tó àkàmàrà tó dẹ̀ jẹ́ pé you are a nice person yẹn, ẹni yẹn máa wò sínú ẹ̀ pé nice person wo ni mo jẹ́? Nice person wo mo jẹ́? Ṣé èmi tó jẹ́ pé mò ń wá pé kó lulẹ̀ káyé ẹ bàjẹ́? Ìwọ tó jẹ́ pé rival mi ni ẹ́, ìwọ tó jẹ́ pé rival mi ni ẹ́, ìwọ ọmọ kékeré, ìwọ báwo ọmọ kékeré nílùú wa yìí náà tí gbogbo wa jọ wà yìí náà, ìwọ wọn fẹ́ máa dún àgùkọ kàkàrà kì í fẹ́ kí kékeré kọ̀ àmọ́ ẹjọ́ yìí ka viewers mi ò like ẹ̀ ta lélẹ́yìí. Please delete it. I don't like that. Stop it, okay? Stop saying that, okay? You don't need to be counting. You don't need to be saying can you count viewers, okay? Please, I don't, it's not a that's not a good comment. Please, you don't need to be saying that. Allow people to watch. We don't need to be, we are here to communicate and enjoy ourselves. We are not watching people watching or somebody watching, or we are not for that. We just come to catch cruise and be happy and leave. So sorry, you don't know, but I'm just telling you now. God bless you, okay? Please. So àìmọye èèyàn tó jẹ́ pé irọ́ náà ń pa. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín, wọ́n á máa ṣe èèyàn, wọ́n á máa gbàyàn. Thank you, Sister Sade. Please remove it. Àbí àbẹ̀wò dẹ̀ lógún kínní àwọn òǹkà kínní lọ́dọ̀ wa ń bí. Please, as you are joining me, please help us to share the video and help us to click on love and like, and God bless you as you do so. Don't forget to share it. So àwọn tó máa ń ṣèyàn máa gbàyàn, wọ́n máa ráyàn lábẹ́rẹ́, wọ́n á fi ń jáyàn lẹ́ẹ̀kan, wọ́n á tún máa fàtẹ́gùn sí i. Mo bẹ̀rù o, ẹ̀yin èèyàn, ẹ lé o. Ẹ ṣáà ń wá pé kí Àgbàlá Gabriel kó wálẹ̀, àwọn ń gbọ̀nwọ́, ẹ̀ ń rẹ́rìn-ín, àṣerọ́ ni. Àwọn náà dẹ̀kẹ̀rẹ́ wọn bí àwọn ò fúnra ní àbáwọn gan náà dẹ̀ mọ̀ wọn náà, àwọn náà kàn wò pé kéé káwọn ṣe tọ́ Ọlọ́run ni. Èèyàn lè máa rẹ́rìn séèyàn kó máa ṣèyàn kó fẹ́ gbéyàn wálẹ̀. Abẹ́rẹ́ rí gbogbo píṣọ̀ yẹn ni. Ṣé píṣọ̀ yẹn ò yé yín? Nítorí pé mi ì tí ì là mọ́lẹ̀, mi ì tí ì là mọ́lẹ̀. Mo ṣe ń dúró de next week ni mo tún fẹ́ gbọ́ mí iná kí n ṣẹ̀ṣẹ̀ tó wá kó ṣẹ̀ wá la gbogbo ẹ̀, kí n ṣẹ̀ṣẹ̀ wá gẹ gbàgán gbàgán gbàgán, kí n ṣẹ̀ṣẹ̀ wá la gbogbo, kí n ṣe wá ṣe gbàgán gbàgán gbàgán, kí n wá wo máa ní yàrá ya anybody kan tó lóun fẹ́ bọ́ta. Má tẹ̀ sí yín yamayama. Ẹ̀yin báwo, ẹ̀yin tẹ̀ ń wá content, ṣẹ́yìn gbogbo yín tẹ̀ máa wá content, ẹ̀yin elébi tẹ̀ ẹ̀ ṣiṣẹ́ mọ́, tí gbogbo yín lọ jókòó ti content, ẹ̀ lọ bí iṣẹ́ màmá wa láàárọ̀ ẹ lè mí ní kéèyàn má wá o, kò kàn mí o, because Facebook náà dá láti ní kéèyàn máa fi ṣe kíni kó fi máa gbádùn ayé ẹ̀, ṣòye yín? So mi ò go against pé o wá lẹ́ẹ̀mẹ́ta, wá lẹ́ẹ̀mẹrin, kò kàn mí. Tó bá ní time ẹ̀, o lè wá bẹ̀tì pé chat kan téèyàn kan ṣe ni wọ́n fẹ́ máa base lé lórí, wàá jẹ́ gbà o. Tó bá fẹ́ base lé chat tèmi lórí, tó bá rẹ́ bóyá fẹ́ fi ṣe pé láwáyì ká lè sọ pé mo like wọn, màá fún ẹ jẹ gan o. Ò ní gbádùn o, ò ní like ara ẹ o. Mo rọra tó bá ṣe chat ẹ, mi ò pè ní ìdásí. Kólukú alukú máa àwọn hypocrite, kálukú rọra máa ṣe chat ẹ bó bá ṣe wù ú. Pẹ̀tù bá ra ṣe chat mi, tẹ́ bá lọ wá, ẹ máa jẹ gbá gan o. Mo ń dúró di next week kí n tún gbọ́ nǹkan kan lẹ́nu ẹni tí mò ń ṣèdí yìí ni o. Mo tún fẹ́ gbọ́ nǹkan lẹ́nu ẹ̀ sí ni o, kí wọ́n tẹ̀ sí lójú gidi. Ẹ jọ̀ọ́, ẹ yé ṣèyàn, ẹ yé gbàyàn, ẹ yé gbàyàn, kẹ yé ṣèyàn. Àkùgọ́ gàgàrà tí ò fẹ́ kí jẹ́ kìnìún ẹlòmíì kan ṣẹ́yìn lẹ perfect ni, ẹ̀yin lẹ dájú àbí lójú ara yín ẹ̀yin lẹ dá? So ẹ máa ń believe pé ẹ̀yin pẹpẹpẹpẹpẹpẹpẹ ṣe máa ń ṣe yẹn pẹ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 . Èèyàn interview èèyàn, èèyàn ń sọ̀rọ̀ ní pé kéèyàn perfect, àbẹ́ ẹ̀ máa gbọ́. So nítorí pé èèyàn kan ń sọ̀rọ̀, èèyàn kan ti ń sọ̀rọ̀, èèyàn kan ó ti sọ̀rọ̀, mo ṣe ń interview fèèyàn kan. Ayé tó tó àkàmàrà o, ayé tó tó àkàmàrà o, ẹ̀yà ebi ilé ayé ṣe rí o, àkàmàrà o. Ìyẹn wá ní pé èèyàn ẹni yẹn jẹ́ ẹni yẹn ló dájú ilé ayé ni. Èèyàn ṣayé tó tó àkàmàrà, èèyàn níyàn kan dájú ilé ayé, èèyàn ló ṣe kíní kan jù ilé ayé. Yẹn ò ní pé kéèyàn má ba ayé èèyàn jẹ́. Gbogbo nǹkan tẹ́ ẹ ṣe náà là ń rí, gbogbo àbòsí tẹ́ ń lò, gbogbo ìwà dékété wọ́nranwọ̀nran tẹ́ ẹ ṣe náà là ń rí yìí, là ń rí. Títorí pé a kàn ń wò yín ni.
Àbí gbogbo ń tẹ̀ ń sọ àbá àgbọ̀ ni lẹ́yìn téèyàn wá sọ yìí pé "I love you, sir, ah, I love you, sir," tẹ̀dẹ̀ tí wàá ń bọ̀tà, tẹ̀dẹ̀ tí wọ́n ń ṣe wọ́nranwọ̀nà, tẹ̀ ń sọ̀rọ̀. Ọ̀rọ̀ wo ló wà lẹ́nu yín gan? Ṣẹ́yìn perfect ni? Kí ló ń ṣe yín ná? Kí ni nǹkan náà? Ṣẹ́yìn lẹ plan fún ni? Ẹ má jẹ́ ń sọ̀rọ̀ o, ní ìdárúkọ yín o. Tí má dárúkọ yín, ó máa messy gan o. Èmi ò bẹ̀rù yín náà. Ṣẹ́yìn lẹ ń plan fún ni? Ẹjọ́ ò sí lọ́wọ́ yín. Ṣe bóun tó wá tó ń ká, tó ń kí yín, tó ń shake hand ni? Ṣe báwọn tó ń wá ń shake hand ni? Nígbà míì, èèyàn máa ń careful. Èèyàn tó bá ti jọ́tẹ̀ èèyàn rí náà, èèyàn láti careful, because ó lè máa fọwọ́ funfun gbọ̀n, kó jẹ́ pọ́wọ́ dúdú ló fi ń gbọ̀n ẹ́. Abẹ́ máa gbọ́ nǹkan tẹ́ tí wọ́n ń sọ. Mí tẹ̀fẹ́ sọ̀rọ̀ tẹ́lẹ̀, nígbà tá a dẹ̀ wá rí àwọn nǹkan tẹ́ dẹ̀ ń sọ lẹ́nu. Bàbá ń bá a sọ̀rọ̀ ń sìn ín ní pé bóyá ń ṣe lára rẹ̀, bàbá ń ṣe kinní kan ní pé bóyá ń ṣe ìlara ní. Because kò tẹ̀ yẹ kẹ́ dé side ọ̀dọ̀ ẹ̀ rárá, kò yẹ kẹ́ dé side ọ̀dọ̀ ọ̀rọ̀ ẹ̀ rárá. Kí lẹ́ tẹ́ pọ̀ ọ̀rọ̀ ẹ̀ ẹ̀ sì ń fẹ́ máa ṣe ọ̀rọ̀ ẹ̀? Kí lẹ́ tẹ̀ sì fẹ́ máa ṣe ọ̀rọ̀ ẹ̀? Kí lẹ́ sì fẹ́ máa ṣe ọlọ́nà ọ̀rọ̀ wọn? Tó bá pè mí ní mi tẹ̀ ní dé side bíi anything tó bá jẹ́ ọ̀rọ̀ wọn mọ́, mi ò ní débẹ̀ mọ́. Èwo làbọ̀rọ̀ anything ọ̀rọ̀ ẹ̀ tẹ̀ sì fẹ́ máa dá sí? Ẹ nídìí láti máa dá sọ́yẹ́ ọ̀rọ̀ ẹ̀, because ó yà mí lẹ́nu nígbà tí mo tún rí yín, tí mo tún rí yín, tí mo tún rí pé ẹ tún bẹ̀rẹ̀ sí ní dá sí ọ̀rọ̀ ẹ̀. N tún mọ̀ pé, ah ah, kí lẹ̀ ń dá sọ̀rọ̀ ẹ̀ fún? You are not the right person láti ní pé kẹ́ ẹ dá sọ̀rọ̀ ẹ̀. Ọlọ́run, ẹ̀ ń ṣe right person. Àwọn other speaker àti àwọn Facebook speaker tí ẹ̀ ṣe lè máa sọ bẹ́ẹ̀ tí ẹ̀ kì í ṣe right person. Tó bá yẹn ń sàwọn èèyàn ní pé bóyá mo ní yín sí mi, ní yín sí Nàìjíríà kọ́kọ́ fún wa láì mo like yín. Pé kò jẹ́ pé àwọn role tẹ máa ń play lórí ọ̀rọ̀ dìmánà àgbàlá pásítọ̀ wa yìí náà ló máa ń yà mí lẹ́nu. Lẹ́yìn tẹ́tẹ̀ ní ṣe ń tẹ́ ní ṣe, ẹ̀dẹ̀ tí wọ́n ń ṣe chat, ẹ̀dẹ̀ tí ń lọ sórí TikTok, ẹ̀dẹ̀ tí ń sọ̀rọ̀ ẹ̀ láì dáa. Kó dáná, ẹ̀dẹ̀ tún ń sọ láì dáa. Nǹkan ṣàwà nínú yín tẹ́ sì fẹ́ sọ. Lẹ́yìn tó wá sí ọ̀dọ̀ yín, tó ṣe sọ pé "I love you, sir," tó ń shake yín, "I love you, sir, I love you, sir," ẹ̀ ń rò sínú pé "I love you" wo ṣé torí kí n má bàa sọ̀rọ̀. Ọmọ Tosha, I'm following you straight away, 100%. You are making sense. Oh, thank you, thank you. Follow us and share our video. Share, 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 share our live video. God bless you. We make sense on our platform here. We don't do, we are not hypocrite. We say it as it is here. Uh-uh. Kí ló dé lẹ́yìn ìgbà tí wọ́n dẹ̀ ti wá sọ́fíìsì yín, tí wọ́n dẹ̀ ti kí yín, tán dẹ̀ gbọ́n ọwọ́ gbẹ̀lẹ̀, ṣẹ̀ṣẹ̀ wá ń mọ̀ wípé tán dẹ̀ tó dẹ̀ tún gbọ́ wọ́n tó tún sọ "I love you"? Ẹ̀yin jọ́ yẹn ọjọ́ kejì lẹ̀ṣẹ̀ wá mọ̀ wípé ẹ̀ṣẹ̀ tún ní nǹkan tẹ̀ fẹ́ sọ, ẹ̀ṣẹ̀ṣẹ̀ fẹ́ báyàn wí, àgbàlagbà lẹ fẹ́ bá wí. A sọ pé n tó ń ṣe dá, wọ́n ti sọ pé n tó ṣe tí ò ṣe, n tó ṣe ohun tó ń ṣe ò dá, wọ́n dẹ̀ ti bá wọn wí. Ẹ̀yin ò ṣe wá fílẹ̀ káwọn audience máa bá wọn wí? Kí ló wá dé pé ẹ̀yin lẹ tún wá ń gbọ́n wọn sí? Ẹ ṣáà wọ́n pé kó lè wálẹ̀, because nǹkan tó mean nìyẹn. Bí bàtẹ́ pé ẹ̀yin wá pé kó wálẹ̀, ẹ̀yin wá pé kó wálẹ̀, kó lè wálẹ̀. Hello, hello, kò lè wálẹ̀, okay? Because ipa tẹ́ ń kó yẹn, mi understand ẹ̀, mi understand ipa tẹ́ ń kó. Kó dáná, ẹ wá lọ sórí TikTok, ẹ wá lọ ń sọ kébékébé ń bẹ̀ lórí TikTok. Mi kàn fẹ́ dárúkọ yín ni o, mi tí fẹ́ dárúkọ yín. Ẹ mọ́ra yín. Ẹni 1 million viewers ò kàn mí. Tí mo fẹ́ ṣe charge fún yín, máa ṣe charge fún yín, máa bó yín nídìí, máa bó yín dín yamayama, máa sọ̀rọ̀ sí yín. Ẹ̀dẹ̀mọ̀ kẹ́mi ìṣe máa sọ̀rọ̀ sí yín. Gbogbo Facebook, kò sẹ́ni tó lè fèsì yín, èmi ni máa ń fèsì yín. Kò wọn tí wọn kò sí speaker kankan tó lè fojú yín, wọn kì í lè sọ̀rọ̀ sí yín. Ẹ mọ̀ pé mi máa fèsì yín squarely. Ṣe mọ̀ pé mi á fèsì yín squarely, because mi tí ì rí speaker tó lè kojú yín. Èmi á fèsì yín squarely, kò sí nǹkan tẹ́lẹ̀ ní. Èmi gun olórí èmèrè.
Torí mi ìfẹ́ kọ́ tó sọ pé Stargurl tún ti dé, àbí mi ò gba ti yín ẹ ṣe kọ́kọ́ fún mo gba ti yín. Wàláì, mo fẹ́ràn yín. Ǹjọ́ tí bá rí yín, mo máa dì mọ́ yín, máa ya fọ́tò pẹ̀lú yín. Sister, ẹ jọ̀ọ́, nítorí ọlọ́mì kí n like àwọn comment. Ó tún ní Stargurl my so phone wey soon off. Ah, ẹ jọ̀ọ́, nítorí ọlọ́mì máa mọ àwọn comment ẹ máa fi lẹ̀. Kí ló dé tó ń kọ̀ yẹn? Ah, ẹlòmíì ò tiẹ̀ mọ comment tó máa fi lẹ̀ ńgbà mẹ́kọ̀ máa fa àwọn nǹkan tí ò bá nǹkan lọ. If you off, then it's okay. Ẹ charge ẹ àbí kẹ́ wá nǹkan ṣe sí. Ah, ṣé tún need láti máa sọ yẹn ni? Ẹ need láti sọ, ẹ lè sọ fún mi later àbí kẹ́ message mi, it doesn't matter, àbí? Ah, so ó ń ṣe, ẹ má bà chat jẹ́ fún mi. So ó ń ṣe mí, ò ń gbà mí yẹn, èmi ò rí sí o, èmi ò rí sí. Na wetin piss me up most be that wasn't expecting that man to do that. Kó dáná, ẹ wá ṣe wá lọ sórí orí TikTok, ẹ ṣe wá lọ ń tébù ọ̀rọ̀ ẹ̀ ń bẹ̀, ẹ wá ń sọ wípé àwọn bá wí ni o, nǹkan tó ṣe yẹn. He has agreed to it that pé nǹkan táwọn ṣe wrong and he apologized. And I think the way you are talking, like you are happy, bí ìgbà tẹ́ pé inú yín ń dùn wípé kí Àgbàlá ṣubú, bí ìgbà tí pé inú yín ń dùn pé kágbàlá Gabriel ṣubú. Ṣé inú ẹ̀yin fẹ́ kágbàlá Gabriel ṣubú ni? Kágbàlá Gabriel bá ṣubú, ẹjọ́ ṣé nǹkan tágbàlá ń ṣe àti kọ́tẹ́ ìṣe tó papọ̀ ni? Hypocrite ni yín o. Sọ ẹ̀yin náà mọ̀ síta mọ́tọ̀ṣọ̀. Hypocrite ni yín o. Ẹ yá ọlọ̀tẹ̀ gan, ọlọ̀tẹ̀ èèyàn ni yín o. Ẹ̀dẹ̀ ń rẹ́rìn múṣẹ́múṣẹ́, ẹ̀dẹ̀ gbàtẹ́ tí ń rẹ́rìn múṣẹ́múṣẹ́ yẹn tí Àgbàlá wa ti wá bá yín yẹn, gbàtọ́ tàgbàlá wa bá yín níwájú Ọlọ́run àtẹ̀yàn, wàláì mi ò mo tẹ̀rọ pé Ọlọ́run ṣe, ìjà ti tán, pé Ọlọ́run ti ṣe, ìjà ti tán. Èmi ò mọ̀ pé bó pé ẹ tutọ́ tuntun, ẹfutọ́ bọ́lá ṣe máa ń sọ Yorùbá yẹn, ẹfutọ́ tuntun síta, ṣé tuntun náà máa ẹfutọ́ funfun tó ń ṣe tuntun, ẹpu itọ́ funfun síta. Ẹ wá ń fi ẹ ti mọ̀wé tí mo fẹ́ pa yẹn, mi ò mọ eré yẹn ń pa ọ̀tọ̀ nìkan tẹ ní nínú. Ó ga o. And then ṣé Amos ní kẹdá sọ̀rọ̀ Àgbàlá Gabriel ni? Ṣé dandan ní kẹdá sọ̀rọ̀ Àgbàlá Gabriel ni? Ṣé tí wọ́n pé kó ṣubú lẹ́yìn sáré ń dá sọ̀rọ̀ ẹ̀ ni? Because ọ̀rọ̀ ṣẹlẹ̀ láàrin ọjọ́ kejì, ẹ ti sáré dá sí, ẹ ti sáré ń gbé kámẹ́rà káàkiri. Ẹ́ torí mo notice pé ọ̀rọ̀ yẹn ọjọ́ kejì, láàrin ọjọ́ kejì, ẹ ti ń gbé kámẹ́rà kiri, ẹ ti ń pe àwọn crew yín kó máa gbé kámẹ́rà káàkiri. For what? Ṣé ẹ ti jọ ẹ ti plan ẹ ni? Ṣé ẹ ti láwọn tẹjọ plan ẹ, tẹjọ plan ẹ ni? Torí lẹ́sẹ̀kẹsẹ̀ ẹ ti sáré gbọnú mọ́tò yín, ẹ ti sáré ń gbé kámẹ́rà kiri, wọ́n ti ń sọ sí ibì kan, wọ́n yẹn kán lọ drop ẹ̀ síbì kan kí báwo ló ṣe jẹ́? Báwo ló ṣe jẹ́? Torí kò yé mi. Ṣé plan work ni? Ṣé plan ẹ̀ ni? Ṣé ẹ plan ẹ ni? Kò yé mi. Báwo ló ṣe jẹ́ pé láàrin ọjọ́ 2 tí kinní yẹn ṣẹlẹ̀, ẹ ti sáré kó sínú mọ́tò? Ṣé ẹ pè wọ́n ní pé fẹ́ wá dá sọ́rọ̀ ni? Ṣé kí ló kàn yín pẹ̀lú ọ̀rọ̀ yẹn ná? Yeah, Ọmọtọ́ṣọ́, I think they have been expecting the downfall of the man because kò sẹ́ni tó lè sọ. Èmi náà ni mo lè sọ. Gbogbo àbòsí ni gbogbo wọn máa ṣe, àbòsí ni gbogbo. Èmi rányàn ni ò bá ní 10 million viewers, kò kàn mí. Mo kàn ṣiṣẹ́ nice nice ni mi ṣe dárúkọ yín o. Mo kàn fẹ́ nice má dàbẹ̀ ni pé. Mo kàn fẹ́ nice. Ọdún ṣe dá kéèyàn máa get ready fídíò sílẹ̀ nìyẹn, kéèyàn kọjú ẹ̀ síbi téèyàn bá fẹ́ kọjú ẹ̀ sí ni. Èmi mo ti máa ń èmi ibi tí mo kẹ́ fídíò léyìí, èmi máa ti ń get ready sílẹ̀ in case fídíò bá yí nǹkan kan, bí nǹkan tó fẹ́ kéèyàn rí, èmi ti máa ń mọ̀ sílẹ̀, máa ń get ready ẹ̀ sílẹ̀. Ekele kí mo lọ ń ṣì.
Ń dá sí ọ̀rọ̀ yẹn fún in the first place? Ṣé n tẹ́ ṣì ń ṣe yẹn náà tí ì tó yín ni? Táwọn èèyàn dẹ̀ ń wò yín rẹpẹtẹ, kò tí ì tó yín náà. Àfìgbà tẹ́ bá ṣá Àgbàlá Gabriel ló sì wà lọ́pọlọ yín, bó ṣàṣe máa wálẹ̀. Ṣé gbogbo tẹ́ ń ṣe yẹn, ṣe báwọn èèyàn máa ń wò ó? Wọ́n máa ń wò ó náà. So kí ni nǹkan tẹ́ tún fẹ́ tẹ́ fẹ́ yẹn ò yé mi. Wọ́n máa ń wo gbogbo ohun tẹ́ máa ń ṣe yẹn náà. Kí lẹ tún fẹ́? Láàárín ọjọ́ 2 nǹkan ṣẹlẹ̀ ságbàlá Gabriel, ẹ ti gbé kámẹ́rà lọ bẹ̀, ẹ ti káwọn crew yín lọ bẹ̀, kọ́ máa kámẹ́rà, kọ́ máa fídíò. Kí lẹ̀ ń kámẹ́rà kan fídíò fẹ̀yìn tẹ́yìn méjì ti jọ jàrí? Bèbí náà Àgbàlá Gabriel ṣe rí ló ṣe ń ṣe. Bí ò ṣe bẹ́ẹ̀ ni kò tẹ̀ yẹ kó fún, kò yẹ kó tí ìsáré ṣe pé kí ní bẹ́ẹ̀ inú bí inú wọn ṣe rí, wọ́n ṣe ń wò pé ó ti tán, ti tán náà ni. Bó lè ṣe yẹ kó rí nìyẹn, bó ṣe yẹ kí nǹkan máa rí nìyẹn nílé ayé. Tí Mr. Sunday bá ti ṣẹlẹ̀, ká gbàgbé ẹ̀. Bẹ́ẹ̀ dẹ̀ ṣe ti ríra yín yẹn, inú mi tiẹ̀ ti dùn pé Ọlọ́run máa ṣe. Ọlọ́run, they are just using the guy to fight Àgbàlá and teaching him what to say. That was what they did. Nǹkan tó ń ṣe nìyẹn náà. So ẹ̀ mọ̀, ẹ̀ tí mọ̀ pé àwọn ẹ̀ tí mọ̀ káwọn èèyàn ló wà ń di ọ̀rọ̀ yẹn ni. Àwọn èèyàn ló wà ń di ọ̀rọ̀ yẹn náà. Wọ́n lo Muyideen ni náà. So you don't know they were instigating him against Àgbàlá Gabriel. I like that comment, Owolawi. Yeah. They knew what they're all doing. They pushed Muyideen to Àgbàlá Gabriel. They say they're still wanting it. They wanted his downfall. Mo ti ń gbọ́ tí Muyideen tún lọ bẹ́yàn kan pé kán help òun. Tátúlẹ̀ tí yẹn tún lọ bá náà pé kán help ẹ̀. Muyideen tún lọ bẹ́yàn kan pé kán help òun. So ìwọ lo ìwọ fẹ́ kówó jẹ, ìwọ tán wá bá ìwọ fẹ́ kówó jẹ. So ẹni tí Muyideen lọ bá ń sìn, so yẹn náà máa ní kán wá ṣe donation fóun, ó fẹ́ kówó jẹ àbí ló fi lọ bá ẹni yẹn. So yẹn náà máa bẹ̀rẹ̀ sí ní gbowó. Ó lè gbowó ń bì, Ọlọ́run ò ní gbowó. Ẹ sọpá mi, sọpá mi, ó lè rí owó gbà, because mo máa wà lára àwọn speaker tó máa sọ fáwọn èèyàn pé kán má dá 1p fún ẹ. O ò ní gba owó, èmi ni mo sọ bẹ́ẹ̀ fún ẹ. So ìwọ tó lọ gbé Muyideen yẹn, tẹ wá tẹ lọ sápamọ́, àwọn tó lọ gbé gangan sápamọ́, wọ́n wá ń rán ẹ̀yin kẹ́yìn, ẹ̀yin ní kẹ́ máa wà níwájú kẹlẹ́ fẹ́ gbowó. O ò lè rí owó kankan gbà, má tanra ẹ, má nírẹ̀ lára, o ò ní rí owó kankan gbà. Bẹ́ẹ̀ ni mo sọ, torí Ọlọ́run ti tú àṣírí gbogbo yín. Láàrin ọjọ́ wo síjọ́ wo ni ọ̀rọ̀ ṣẹlẹ̀ tí Muyideen náà ti lọ sí TikTok tó ń jó lórí TikTok, tó ń jó pàlóńgò, wá di péré àná, wá di péré, tó ń ṣọwọ́ báyìí, wá di péré àná, wá di péré àná. Mo ní àà, kí ló dé? Wọ́n ti sáré sí TikTok fún, wọ́n ti gbé kámẹ́rà síwájú, lòun náà bá ń ṣe báyìí, wá di péré àná, wá di péré níyàn, wá di péré ọ̀la, ló la gbogbo ọwọ́ àti mọ̀kárò oko ni ló ń jó pàlóńgò. Lọ́jọ́ kejì tí incident ṣẹlẹ̀ ni Muyideen ti ń jó pàlóńgò lórí TikTok, ló ń jó, ló ń happy, ló ń ṣe, ló ń jó, ló ń happy, ló ń kọ, ló ń gbé kámẹ́rà síwájú, ló lóun dúpẹ́ oore àná, òun dúpẹ́ oore òní, òun á dúpẹ́ oore ọ̀la, ló ń jó. Ẹ ti mọ̀ pé wọ́n kọ́ ni, wọ́n kọ́ ní ohun tó ń ṣe ni. Ah, Sasha, the TikTok shock me, ó shock yín. Gbogbo wọn lọ́lọ́run máa fìyà jẹ, gbogbo àwọn tí wọ́n kọ lọ́lọ́run máa fìyà jẹ wọ́n lẹ́yọ kọ̀ọ̀kan. Àṣírí wọn ò ní bò, ẹ lọ kọ sílẹ̀. Ọlọ́run ò ní bò wọ́n ní àṣírí, because Pastor Àgbàlá Gabriel, gbogbo wa ti sọ pé wọ́n jẹ̀bi, kọ́lọ̀ má jẹ́ ká jẹ̀bi, àdàdá wọn lẹ́bi, wọ́n dẹ̀ ti bọ́ta, wọ́n ti bẹ̀bẹ̀ bẹ̀tí. Láàrin ọjọ́ kan sọ́jọ́ 2 tó dẹ̀ sáré lọ sí TikTok account, tó dẹ̀ fẹ́ máa lo orúkọ máa yẹn, tó fẹ́ máa fi pèrò Tóun náà fẹ́ forúkọ máa yẹn, tó fẹ́ forúkọ Àgbàlá Gabriel fi pèrò, torí Muyideen náà tí mo bá ṣe ń ṣe ságà, tí Muyideen náà ti mọ̀ yí pé tóun bá ń sọ̀rọ̀ Àgbàlá Gabriel, mo wá dúpẹ́ oore àná tó ń jó, kò mọ̀ nǹkan tó fẹ́ sọ, kò mọ̀ bóyá kó sọ pé òun ló fẹ́ kọ́kọ́ lo fídíò tá a kọ́kọ́ post tó ní mo wá dúpẹ́ oore àná, mo wá dúpẹ́ oore, tó ń jó bí ìgbà téèyàn electric shock ń múyàn yẹn. Nígbà mo rí fídíò yẹn tí Muyideen ń jó bẹ́ni tí electric mú, mo ní àà, ọmọ yìí ti ń jó, ìjọ wo ló dé bẹ̀rẹ̀ sí ní jó? Mo fi post fídíò ẹ̀, mo caption, mo ní Muyideen is dancing palongo. Mo sáré gbé síta, mo ní ẹ wá wo Muyideen tí ń jó palongo lórí TikTok, ló ń jó palongo. Wọ́n dúpẹ́ ọ̀rẹ́ àná, òun dúpẹ́ ọ̀rẹ́ òní o. Mo ní àá, ló ń yàká. Mo ní ìjọ wo síjọ́ wo lọmọ yìí tí ń yàká, ló ń dúpẹ́ ọ̀rẹ́ àná, òun dúpẹ́ ọ̀rẹ́. Mo ní ẹni fẹ́ ṣe fídíò fàárọ̀ oko ni yóò try. Alẹ́ ni tó ń ṣe báyìí, tó ń ṣe báyìí lórí TikTok. Ṣé bọ́n ṣe ń ṣe TikTok nìyẹn? Ó ń yàká ṣe TikTok ni, ló ń yàká báyìí, ló ń yàká yàká yàká, ló ń gbogbo ọwọ́ bẹ́ẹ̀ tí yẹn bá tiẹ̀ fẹ́ jó wá rárá máa ṣe lẹ́gẹ́lẹ́gẹ́lẹ́gẹ́ ló máa fi ń jẹ́wọ́ ní ìyá dúpẹ́ rẹ̀ àná, mo wá dúpẹ́ rẹ̀. Kí ló ń dúpẹ́ oore wèrè wo ló ń dúpẹ́ lábòsí? Oore orí ibú wo ló ń dú? Wọ́n tó fẹ́ bá yéèyàn jẹ́ tó ń dúpẹ́ ń dúpẹ́ ọpẹ́, kò mọ ohun tó fẹ́ sọ. Ó kọ́kọ́ fẹ́ lọ gbọ́ kó sọ pé òun dúpẹ́, òun ṣàbòrà mọ́re jẹ́. Ngbò tún di láàrin one hour ló tún post another video. Ẹ máa pè mí ní Muyideen Abáramóore jẹ́, ẹ pè mí ní Muyideen Abáramóore jẹ́. Bẹ́ẹ̀ ni ẹ fi kún orúkọ mi. Ẹ jẹ́ n play fún yín. Ẹ fi kún orúkọ mi, ẹ pè mí ní Muyideen Abáramóore jẹ́. Bẹ́ẹ̀ ni mo gbà pábáramóore jẹ́ ni mí. Tó bá ti láàrin one hour, a tún ṣe fídíò, a tún ní bẹ́ẹ̀dì ẹ bá dà mí lóògùn nù ń fọ́ lẹ́yìn. Ló bá ń ṣe bí weather London, bó bá rọ̀jò ní one hour, snow máa jábọ́ láàrin 2 hours, òòrùn á ràn láàrin 3 hours. Mo ní ọmọ yìí ti di London weather o. Ló bá ń change weather, ló ń change weather. Tó bá wá láàárọ̀, á lóun dúpẹ́ oore àná. Tó bá wá lọ́sàn-án, á ní lẹ́dí yẹn bá dà mí lóògùn ló ń fọ́ lẹ́yìn ni. Tó bá wá nírọ̀lẹ́, á ní òun dúpẹ́ oore ní o. Gé ọba yìí tí mo content ń ṣe o, ló ń dọpọlọ àwọn èèyàn rú àtẹ̀mọ́bi tó ń lọ. Bóyá ó ń dúpẹ́ ní oore àná, ó ń dúpẹ́ oore, bóyá ó fẹ́ yakayámà wọn, kò tiẹ̀ wá yé wa. Á ṣáà máa sòkòtò ọ̀rọ̀ oríṣiríṣi. Ǹjẹ́ ṣé irú èèyàn bẹ́ẹ̀ rí pé ṣé ó wá, ṣé yẹn normal lójú ara yín? Ṣé ẹ̀yin rí ìyẹn bí ẹni tó normal? Ṣé ẹ rí pé wọ́n ń tì í ni, wọ́n ń tì í, wọ́n ń tì í báyìí ni. Kò mọ ohun tó fẹ́ ṣe. Àwọn tó ń gbé kámẹ́rà, tó ń ya kámẹ́rà fún wọn, á kàn ti sọ̀rọ̀ fún yá, sọ pé tẹ́lẹ̀ yẹn bá dà mí lóògùn ní ìfọ́ lẹ́yìn. Wọ́n máa ti gbé kámẹ́rà sí ọdún náà, tẹ́lẹ̀ yẹn bá dà mí lóògùn ní ìfọ́ lẹ́yìn. Mo ní bàbá yìí ti ya wèrè o. Bó bá tún dalẹ́, á tún ní mo wá dúpẹ́ oore ọ̀la, ọ̀yá, mo wá dúpẹ́ oore awakọ̀ Àgbàlá Gabriel, mo ń dúpẹ́ everybody o. Elétekéte lọmọkùnrin yìí o, ètekéte leléyìí o. Àbẹ́ ẹ̀ wá rí bàbá sọ̀rọ̀ ń sìn, wọ́n á ní àsọ̀rọ̀, wọ́n á ní ṣé n tó wá ṣe fún wa dáa? Ṣé n tágbàlá ṣe fún dáa? Ṣé bàgbàlá ṣe ń ná dáa? Àní bàgbàlá Gabriel ṣe dá bí Tìǹbù dáa, àmọ́ n tá à ń sọ ni wípé ṣé nǹkan tí Muyideen náà ṣe wá dà báyìí lẹ́yìn tó ti ṣe? He is very manipulative. Thank you. Ó wà mí mọ̀ yí pé wàhálà tó máa sọ pé irú èèyàn bẹ́ẹ̀ yẹn ní gbogbo ọgbọ́n agbárí rédèrèdè bẹ́ẹ̀ yẹn, wàhálà ìmọ̀ nírọ̀ ni. Mi ò ní believe ẹ̀, mi ò ní láéláé believe ẹ̀ yí pé ó ní irú ọgbọ́n bẹ́ẹ̀ yẹn. Ọlọ́run, mi ò lè believe ẹ̀ tó máa sọ fún mi pé bọ̀bọ́ yẹn ní irú ọgbọ́n bẹ́ẹ̀ yẹn láti ní yí pé kó máa ṣe àgàbàgebè bẹ́ẹ̀ yẹn. Mi ò believe. Ó sì ń yà mí lẹ́nu pé ṣé bọ̀bọ́ yìí lè ní irú ọgbọ́n bẹ́ẹ̀ yẹn? Ṣé rí èèyàn ló wà lẹ́yìn orò tó fi ń dún? Ẹ̀yin tèmi, ẹ má jẹ́ ń parọ́ fún yín. Wọ́n ń ti Muyideen ni.
Ẹ wá wo gbogbo àwọn pásítọ̀ kan tó jẹ́ pé pásítọ̀ ibi ni wọ́n. Ẹ wá wo báwọn kan ṣe ń jáde, àwọn tó jó ní lára, tó jẹ́ pé bá Àgbàlá Gabriel ṣe ń ṣe ó ní wọ́n lára. Ẹ rí wọn bọ́n ṣe ń jáde ni tí wọ́n bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀. Ó tiẹ̀ nìkan mo lè play ẹ̀ fún yín. Tẹ bá gbọ́ bó ṣe ń sọ̀rọ̀, jẹ́ wọn bí mo lè rí kí n play ẹ̀ fún yín. Mo ní, àà, ṣé dandan ní kágbàlá Gabriel bẹ́ẹ̀ ṣọ̀rẹ́ ni? Nìyẹn náà bá tún bínú, ló ní òun ti message Àgbàlá Gabriel. Àgbàlá Gabriel, àwọn àṣírí rẹ kan wà lọ́wọ́ mi. Ìyẹn pásítọ̀ kan ni o. They are behind the manipulation. Ó ní pásítọ̀ kan, mo máa play ẹ̀ fún yín sìn. Àgbàlá Gabriel, máa gbọ́n tí yẹn náà sọ. Alábòsí, aṣọ tí ń ṣe lára Àgbàlá Gabriel tipẹ́tipẹ́, gbogbo wọn ń ṣe lára ẹ̀. Nígbà tí kinní wá ṣẹlẹ̀, làṣírí wá tú pé àṣé gbogbo wọn ń lára ẹ̀, àṣé gbogbo wọn lára Àgbàlá Gabriel, àṣé inú wọn ò dùn, àṣé àwọn náà fẹ́ rí bẹ́ẹ̀. Ẹ̀yin lè dẹ̀ ṣe ti yín. Ìránṣẹ́ kan òdìrẹ́ ṣe kejì lọ́wọ́. Honestly, I think some people are behind everything happening between me and Pastor Muyideen and pastor and pastor. Yeah, of course. He said that when Agbala met him, that he can sell Agbala Gabriel. Also, madam, see the first thing that happened to them. My God put confusion among them and they will be exposed in Jesus. Amen. Prince James, amen. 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 We will see. We will see the end. Ah, there's nothing that has beginning that doesn't have end. Let's see. Let's watch and see. Àwọn ni wọ́n máa ṣera wọn. Let's watch and see. Oh, my dear, we are thinking maybe, ah, it will take long. When the revenge come, my dear brother and sister, you will think that you were dreaming. Ẹ máa ó ní kinní kan gbà tó ń pé ìkó lọ sí òní lọ, ó dàbí pé wọ́n ń lálàá. Ẹ ń rí bẹ́ẹ̀ ni wípé ẹ máa rí bí àlá ni. Ẹ máa wò ó ńgbà tọ́lọ́run bá dèdè àyèdè sáà ní gbogbo wọn, wọ́n á tún wọn wá máa tú àṣírí ara wọn ni. Ẹ máa wòran, wọ́n máa padà wọ́n máa tú àṣírí ara wọn fúnra ara wọn ni. Go and watch the video that he did to her mother. Which video? Which video? The video he did to her mother. Mo bá máa tún play, àmá play àwọn nǹkan kínní. Sọ ọ̀rọ̀ pásítọ̀ kan tí mò ń sọ lọ náà, tíyẹn náà bọ́ta, tíyẹn náà ń gbé against Àgbàlá Gabriel. Ìyẹn tiẹ̀ ìyẹn ní Àgbàlá Gabriel, ìyẹn onílara nìyẹn ti rí gbogbo ara yẹn, ìlara kún orí ẹ̀ látòrun orí ẹ̀ dé èékánná. Onílara tiẹ̀ nìyẹn, mi lè parọ́ fún yín. Nìyẹn bá ní Àgbàlá Gabriel, àwọn àṣírí kan wà tí wọ́n ti sọ fún mi nípa ẹ, tó dẹ̀ ní proof ni, tó ní evidence lọ́wọ́, tí wọ́n send gbogbo rẹ̀ sí mi. Mo sì wá message ẹ, mo pè ọ́, mo message ẹ, ó ka message yẹn, àmọ́ ó dá mi lóhùn padà. Mo fẹ́ kó dá mi lóhùn padà lórí message yẹn ká yanjú ẹ̀. Bàbá ti yanjú, ó tán nìyẹn. But ó pè mí nítorí pé o ti rò pé change ti wà lọ́wọ́ ẹ. Ó pè mí, ó ignore message mi ẹ́, nítorí pé ó pe Àgbàlá, ó message Àgbàlá, Àgbàlá ò dẹ̀ mọ́ rí. Tí Àgbàlá Gabriel, bàbá Àgbàlá Gabriel bá tún ṣe kí ni, tó bá tún dá irú èèyàn bẹ́ẹ̀ yẹn lóhùn, á wá máa lò against wọn pé òun láṣìírí wọn lọ́wọ́. Ìjà náà ló máa gbẹ̀yìn ẹ̀. Àbí kí n ṣe ìjà ló máa gbẹ̀yìn ẹ̀? Ìjà ló máa gbẹ̀yìn ẹ̀, because tí Àgbàlá gan bá gbé call ẹni yẹn, tó bẹ́ẹ̀ ni yẹn sọ̀rọ̀, tó bá yá náà, wọ́n sì máa jà náà, nítorí tó lóun fẹ́ gbé jáde yẹn náà, ó sì máa tún gbé jáde ni. Kúkú gbé jáde. Àwa tá fẹ́ràn Àgbàlá, kò sí tẹ́ lè gbé jáde nípa Àgbàlá tá fẹ́ mi kàn. Àwo omi kàn, ṣó ti yé yín? Àwa kan tàgbàlá ni wá. Kò sí ohun tẹ́ ẹ fẹ́ gbé jáde ń pa Àgbàlá èmi wá rí, àmọ́ bóyá ó exist, àfẹ́ mọ̀, kankan wá, kankan wá. Nǹkan tó bá fẹ́ gbé jáde, gbé jáde. Àwọn ò worry, kò kan anybody. So ní pásítọ̀ yẹn bá ń sọ bẹ́ẹ̀ pé ń táwọn ní lọ́wọ́, àwọn sì ń sọ fún Àgbàlá, kí ló ní lọ́wọ́? Mo máa play máa yẹn ń sìn, ẹ máa gbọ́. Kí ló ní lọ́wọ́? Bóyá kí n tiẹ̀ padà wá ṣe chat, ẹ jẹ́ n padà wá ṣe chat máa yẹn, máa padà wá ṣe chat yẹn.
Wọ́n máa mú wọn lẹ́yọ kọ̀ọ̀kan sìn lẹ́yìn ìgbà tágbàlá Gabriel tí bá bẹ̀bẹ̀ tán bá láwọn ò gbọ́. Ẹ jẹ́ kí n máa mú wọn lẹ́yọ kọ̀ọ̀kan, máa padà wá ṣèyẹn ni. Wá ní ẹ àìbá dáa kó pè mí, ìbá dáa kó pè é fún kíni? Kí ló fẹ́ pè é fún? Ta ni ẹ́? I'm fine, ma. Yeah. I've been to London to see the Queen ni ma. Ẹ kalẹ́ ma. Jọ so tí I'm still waiting. Ẹ pè mí. Àgbàlá Gabriel, àwọn àṣírí tán yín tí wọ́n kó sí mi lọ́wọ́ pọ̀. Àwọn àṣírí yín tí wọ́n kó sí mi lọ́wọ́, àwọn àṣírí kí ni? Kí lẹ fẹ́ jọ pààyàn ni? Àṣírí kí lọ́ kó sí yín lọ́wọ́? Ṣé bí wọ́n pààyàn? So kí àwọn àṣírí yín tí wọ́n kó sí yín lọ́wọ́ ọ̀pọ̀. Ìbá dára kẹ́ ẹ pè mí, ìbá dára kẹ́ ẹ ń pè yín fún. Tó bá fẹ́ bá wọn ṣọ̀rẹ́ ni kó o sọ. Ìwọ pásítọ̀ tí mo tún ń bá wí yìí, ṣò fẹ́ bá Àgbàlá Gabriel ṣọ̀rẹ́ ni? Jọ gbé gbogbo ẹ̀ síta, jẹ́ ká rí. Ẹ̀mí ẹyẹ ẹyẹ fi kíní kan ẹ̀kọ́ ńlá dẹ́rù bọ arúgbó. Enough of this. Ah, thank you, Mommy Ọmọlájà. Wọ́n ní showing you some love. Thank you, ma. Enough of this. Ẹ jẹ́ bá wa gbọ́ wọlé love and like tẹ́ bá ṣe ń wọlé. Ẹ dẹ̀ bá wa share chat wa. Enough of this. Enough of this. Anything tẹ́ bá ní nípa Àgbàlá Gabriel, ẹ bá wa gbé síta, a fẹ́ rí. Àwọn fans Àgbàlá Gabriel a ní interest nínú ẹ̀ because a fẹ́ ká lè sùn dáadáa, a fẹ́ sinmi. Nǹkan tó bá ti ní, gbé síta, má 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 tọ́jú ẹ̀, because èwo ni ẹ ó láṣìírí kan tán send sí mi, and so what? Èwo lẹ máa ń sọ pé wọ́n lẹ́yìn tẹ́ máa ń sọ pé wọ́n ń send àṣírí sí ta ló kẹ́ ẹ̀ nípa àṣírí tán send sí yín? Bóyá kán lè wá wò yín, bóyá ẹ láṣìírí bàbá Gabriel lọ́wọ́. Àṣírí wo ló ń fún yín? Kí lè ń ṣọ́ pààyàn ni? Ẹ get out pẹ̀lú àṣírí òṣì tán sọ pé wọ́n ń gbé fún yín lọ́wọ́. Wọ́n pè mí, wọ́n káwọn àṣírí yẹn lé ńlá wá, wọ́n kò lé ńlá wá. Ìbádá kẹ́ ẹ pè mí o, ìbádá ẹ̀ bá sùn kẹ́ ẹ pè mí, nítorí àgbàgbà àwọn àṣírí tán kọ́ lé ẹ kó sì lọ pẹ̀lú àṣírí tán kọ́ lé yín lọ́wọ́. Nu oyù tá mọ̀ yín rí. Àṣírí wo ló kó lé yín lọ́wọ́? Àṣírí wo ló kó lẹ́yìn tí bàbá ń sunkún tó dẹ̀ lóun ti ṣẹ̀ kán dáríjì òun? Kí lẹ tún fẹ́? Aláṣejù nìyín. Ẹ̀yin speaker kan náà, táyé yín ò dá náà, táyé yín rí bálabàla náà, tẹ̀dẹ̀ ti ń sọ lẹ́ǹkan ẹ̀ méjì, ẹ̀ẹ́dẹ̀ nígbẹ́nu dákẹ́ ní ayé yín ò dẹ̀ da. Téèyàn bá ti báyàn wí ẹlẹ́ẹ̀kejì, ẹlẹ́ẹ̀kẹta, ó ti tó, wàá pẹnu mọ́, wàá gbẹ́nu òṣì ẹ sọ́hùn. Ẹ̀yin táyé tí yín ò da tí ò sunwọ̀n, ẹ̀yin lẹ fẹ́ báyàn kan wí, ẹ lè bá wọn wí pẹ̀tẹ́. Ẹ bá ti sọ ẹ̀kíní, ẹ̀kejì, ó ti tó, ẹ̀kẹta, ẹ̀kẹrin, kí ló ti pè àìṣejù nìyẹn. Wọ́n dẹ̀ ti bọ́ tán, wọ́n dẹ̀ ti bẹ̀bẹ̀. Kí lẹ tún fẹ́, ẹ̀yin wèrè yìí? Kí lẹ tún fẹ́? Àwọn àṣírí kan tó ń kó sí, àwọn àṣírí òṣìwò, àwọn olókun àṣírí wo ẹ kó síta? Tẹ́ ẹ bá kó síta, lórí ọmọ àlè ní gbogbo yín tẹ́lẹ̀ láṣìírí Àgbàlá Gabriel lọ́wọ́ tẹ́ ẹ kó síta. Ọmọ àlè ní gbogbo yín lẹ́yọ kọ̀ọ̀kan. Tí ẹ bá kó àṣírí Pásítọ̀ Gabriel síta, ọmọ àlè ní yín. Tẹ́ ẹ bá kó síta, ká nísinmi. Ẹ dá síta, ẹ fọn síta. Ẹ jẹ́ kí gbogbo ẹ lọ, kí gbogbo ẹ kúkú dàrú ń sìn yín. Tàbá tí gbogbo ẹ bá dẹ̀ ti dàrú, káwọn kó gbogbo ẹ tí wá sẹ́tù, ká dẹ̀ kúkú nísinmi, ká sùn dáadáa. Because ojoojúmọ́ ẹ ní nǹkan tẹ́ fẹ́ gbé síta o, ẹ ní nǹkan tẹ́ fẹ́ gbé síta. Who cares pẹ̀lú nǹkan orí burúkú tẹ́ fẹ́ gbé síta? Ẹjọ́, kí ló kàn wá pẹ̀lú nǹkan orí ibú tẹ́ ń gbé síta? Kí n tiwa pẹ̀lú yẹn? Kò sí nǹkan tó kàn wá pẹ̀lú nǹkan tẹ́ fẹ́ gbé síta. Ah, fóònù yín ti ṣe kínní gan-an. Mi ní pẹ́ mọ́ láti máa lọ nìyí. Ó máa device yẹn máa cut, ó ti gbóná gan. Òun ṣe mí, òun gbà mí, òun ló pọ̀ jù láyé yìí. Ah, ọmọ ìyá mi, ṣọ́ra fúnyàn o, èèyàn ló burú jù láyé o. Ẹlòmíì á máa bẹ́ẹ̀ rẹ́rìn-ín nínú ẹ̀ bí kò ṣubú ni o. Àwọn kan wà bẹ́ẹ̀, bí kò ṣubú ni wọ́n máa wá pé kò ṣubú.
Wọn gba tiẹ̀, wọn like ẹ. Ìwọ rò pé wọ́n gba tiwọn, wọ́n fẹ́ràn wọn, ìwọ ń finú tán wọn, bẹ́ẹ̀ tí wọ́n gba tiẹ̀ o. Most people lórí social media, wọ́n máa ń like láti máa lick ìdí, kọ́ máa ládìí. Mi ò really good nínú pé kọ́ máa ládìí. Mi ò mọ̀, mi good. Àwọn good gan nínú ẹ̀, because èèyàn kan tó lọ sí TikTok náà àbíjọ́wò tó lọ yẹn, hypocrite ni mo rí sí. Èmi sì rò pé bóyá ẹ ti parí ìjà ni. Bí mo ṣe wá bẹ́ẹ̀ lórí TikTok yẹn, wá ń yà mí lẹ́nu pé àà, kí ló tún wá ń sọ lórí TikTok yìí? Ó ṣe sáré sọ lọ́jọ́ tó ṣẹlẹ̀ gangan, lẹ́yìn tó ti wá jẹjọ́ 2 tó tún wá kí ẹ, tó dẹ̀ gbọ̀n ẹ lọ́wọ́. Ìgbà yẹn ló ẹ̀ṣẹ̀ wá ń rí wípé nǹkan tó ṣe rèé, nǹkan tí Muyideen sọ rèé. Muyideen sọ pé báyìí báyìí báyìí, àwọn nǹkan ńláńlá wà lọ́wọ́ ẹ, gbé síta. Tó gbé síta kókó fi ṣèrírí ayé nà, fi ṣèrírí ayé ká wò ó nà. Àwọn èèyàn ti mọ̀ pé òun jowó ẹ̀ nínà, ṣáwọn èèyàn mọ̀ pé òun jowó ẹ̀ ni. Ìyẹn dẹ̀ àbọ̀ bàbá Àgbàlá Gabriel dẹ̀ fi inú mímọ́ bá yín ṣe. Wọ́n tún ń gbọ̀n yín lọ́wọ́, tó sọ pé "I love you." Wọn mọ̀ pé ìkà làwọn sọ pé "I love." Èmi rò pé ẹ ti parí ẹ̀ nìyà. Inú mi dẹ̀ dùn mí go against pé ẹ parí ẹ̀. Lẹ́yìn téèyàn méjì bájà tí wọn ò lè parí ẹ̀, why not? I was so happy nígbà tí mo rẹ́yìn méjèèjì pọ̀ bẹ̀tẹ̀. Irú èwo wa ni ẹ wá ń lọ sí TikTok, ẹ wá lọ ń ṣe kátikàtì ń bẹ̀? Kí ló kó sí yín nínú nọ́mbà tẹ́tí lọ sórí TikTok lọ ń ṣe kátikàtì? Mo dẹ̀ ti ń sàyín o, mo ti ń sàyín pé ah, bàbá yẹn dẹ̀ try you, ah, ó dẹ̀ ṣe dáadáa lọ́tẹ̀ yìí, ó dẹ̀ ṣe dáadáa lọ́tẹ̀ yìí. Àṣé ẹ̀ sì ṣáà ń wá pé kó ṣubú, ẹ sì wá ṣáà lọ sí TikTok, ẹ ṣáà fẹ́ sọ̀rọ̀ ṣáá. Kí ló wá kàn yín pẹ̀lú ọ̀rọ̀ Muyideen àti ẹ̀? Kò kàn yín nà, kò kàn yín. Mo tún ń retí ànádá kínní, màá forúkọ yín title. Mi tí ì fẹ́ forúkọ yín title. Mo ń retí ànádá ọ̀rọ̀ yín again, kẹ́ tó wá sọ̀rọ̀ ẹ̀. Tẹ́ bá ti sọ̀rọ̀ ẹ̀, expect mi, máa forúkọ yín title. Ṣẹ́gbọ́? Tẹ́ bá tún ti rí pé ẹ sọ ọ̀rọ̀ ẹ̀ again, màá forúkọ yín title. Mo sì bò yín láṣìírí ni mi ṣe forúkọ yín title. Mi fẹ́ comment tí mò ń bá, mo ṣe forúkọ yín title àti pé mi fẹ́ bá yín jà. Wàhálà mo.